Have freedom and liberty in our lifetime.
Exactly.
It is about the future of this country. That is what we are fighting for. Or in a cell or any office in the We can't continue like this.
Exactly.
This country is not working for anybody except a few of them in Aso Villa. You know, you help to try and support Buhari, Babangida, the man lost out. You did it with Abacha, he died. You did it with Yar'Adua, he died. You are supporting another tyrant. And at the end of the day, we are going to have the same, all of us will go to the same market. Our children go to the same school. The mere fact that you have opportunities now to send your children elsewhere or because you have some little doesn't mean that you should lose your mind.
Solidarity forever. We shall always fight our right. Solidarity, solidarity forever. So, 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 solidarity forever. Solidarity forever. We shall always fight for our right.
Oh, victory, there is victory Victory,
for us. there is victory for us. In the struggle for Nigeria, there is victory.
Make sure you steady.
Forward ever, backward never. In the struggle for
There is victory for us
in the struggle for Africa. There is victory for us. Forward ever, backward never. In the struggle for Nigeria, there is victory.
A luta continua.
Victoria Sata.
On what?
No, the judgment.
What's the problem with it?
The condition, stringent condition.
Well, we are going to explore the possibility of meeting the bail conditions, and if for any reason we are unable, we have the choice of asking for variation of the order and speaking with our clients now. That is his suggestion. And we are going to the office now to have a meeting so that we can consult with my colleagues, you know, and then take a decision.
Thanks, comrade. Thank you, comrade.
Thank you. Thank you.
Victoria Sata.
Nǹkan tá à ń ṣe lẹ́yìn ni pé a fẹ́ kí wọ́n tú olórí wa àti àwọn olórí wa Ọmọyẹlé Sowore tí wọ́n mú sí ọgbà àwọn ìjọba. Nínú wọ́n ṣe mú yìí kò dùn mọ́ wa nínú rárá rárá. Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa, nítorí pé kí ni, ìyà ń jẹ ará ìlú púpọ̀. A dẹ̀ ní ohùn wa láti fi sọ̀rọ̀. A ò kó ìbọn dání, a kò kó àdá dání, ṣùgbọ́n a ní ohùn wa láti fi béèrè nǹkan tá a fẹ́ lọ́wọ́ ìjọba. Èyí ni olórí wa Ọmọyẹlé sọ tí wọ́n fi mú sí àgọ́ wọn. So nísìnyí la ṣe wá, la wá jáde láti jẹ́ kán release ẹ̀, kán bá wa dá sílẹ̀, kán tú sílẹ̀ nínú àhámọ́ tí wọ́n fi sí. Ṣó ti yé yín? Ìdí tá a ṣe jáde lónìí nìyẹn.
Nàìjíríà kì í ṣe báràkì ẹ̀ẹ́ta tọ́. Ẹ̀ẹ́ta tọ́ wọ́ọ̀tù.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin aráàlú, ẹ bá wa béèrè lọ́wọ́ Muhammadu Buhari ohun tí Ọmọyẹlé Sowore ṣe ní pàtó tí wọ́n fi gbé, tí wọ́n jí gbé, tí wọ́n ti mọ́ àhámọ́ àwọn DSS. Ìlú wa ní eléyìí, a ní ìlú míì tí a fẹ́ lọ. Wọ́n ti bàálù yìí jẹ́ jìnnà, so ẹ̀tọ́ wa ní ká jà fún ẹ̀tọ́ wa. Ohun tí à ń sọ, a ò kó àdá, a ò kó ọ̀bẹ, a ò kó nǹkan kan, ẹ̀tọ́ wa ni à ń jà fún. Kí wọ́n tún ìlú yìí ṣe. Ọmọ mẹ̀kúnnù kò lè dá nǹkan gbé nǹkan rẹ̀ ṣe. Olè pọ̀ nílùú, wàhálà pọ̀ nílùú, ṣùgbọ́n àwọn kan tó tiẹ̀ tó márùn-ún tí wọ́n tó méje ni wọ́n ń jẹ àǹfààní ọ̀rọ̀ ìlú yìí. Ìlú yìí tó, ọ̀rọ̀ tó wà ní ìlú yìí tó láti bọ́ gbogbo àwọn tó wà ní ìlú yìí, ṣùgbọ́n fúnra ara wọn ni wọ́n ń dá ogun lẹ̀, ni wọ́n ń dá ọ̀tẹ̀ sílẹ̀ láti bà ìlú yìí jẹ́. Ohun tí a fẹ́ ni pé kó tú Ọmọyẹlé Sowore àti Mandate Ọláwálé àti Àgbà Jalingo tí wọ́n mú ní ìmú àìlẹ́tọ̀ọ́. Àwọn tó ń dàlú yìí, wọ́n rìn káàkiri lọ́sàn-án lóru, wọn ò mú wọn, ṣùgbọ́n àwọn tó ń sọ òótọ́, tó wà lórí òótọ́ ìlú yìí, òun ni wọ́n ń gbé tí wọ́n ń tì mọ́lé. Ó tó gẹ́. A fẹ́ ní ẹ̀yin ará ìlú Nàìjíríà ò tí ì gbà, kò tí ì gbòmìnira o. A fẹ́ gba òmìnira wa báyìí. A dẹ̀ ní gbà nílò ìbọn àbí lílo àdá, a ó gbà nílò láti sọ̀rọ̀ tó tọ́, láti lo ẹnu wa, láti lo ohun tí a ní láti bá àwọn aráàlú yìí sọ̀rọ̀ ni. Ohun tí a fẹ́ ni pé kó tú Ọmọyẹlé Sowore sílẹ̀ tí a bá fẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ ní ìlú yìí.
A fẹ́ kí bí ìlú wa ṣe ń lọ ẹ̀, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan níjọba yẹ kó ṣe tí ò ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dẹ̀ náà dẹ̀ ń ṣe tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ìkíní, a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. So ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Nàìjíríà ó ti mẹ́hẹ̀. Ìyẹn ló ń jẹ́ kí àwọn lecturer máa strike lójoojúmọ́, torí pé Nàìjíríà wà lára orílẹ̀-èdè tí kò fi owó tó tọ́ nínú budget sórí ẹ̀kọ́ ẹ̀tọ́. Níbi táwọn Ghana ti ń ná 70% budget lórí education, public education, Nàìjíríà ná 7%. Bẹ́ẹ̀ náà ni ètò ìlera, healthcare.
Ibi tí àwọn orílẹ̀-èdè yòókù ti ná 15%, bí African Union ṣe sọ, Nàìjíríà ná 3%. Ìdí nìyẹn ló fi jẹ́ pé gbogbo àwọn ará ìlú, àgbo dẹ̀ ló kù tí gbogbo ará ìlú mu. Kò sómi àfi pure water, kò síṣẹ́ fáwọn ọ̀dọ́, security, kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà, kò sẹ́ni tó lè fojú ẹ̀ méjèèjì sùn mọ́, torí bí ọ̀rọ̀ security ṣe rí, kidnapping, armed robbery, gbogbo ẹ̀. Àwọn ìjọba gan tún gbé àwọn èèyàn. Ẹ rántí pé after protest August 5 tó ń gbé àwọn Ọláwálé ní Ọ̀ṣun, Ọmọyẹlé Sowore àti Àgbà Jalingo, a rí pé látìgbà yẹn wọ́n gbé wọn lọ court. Káàkú mọ̀ nǹkan tán ṣe tó wá jẹ́ pé wọ́n ṣẹ̀ síjọba, wọ́n gbé wọn lọ court, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀. So nǹkan tá à ń béèrè fún ni pé gbogbo àwọn tó ń gbé ńgbà yẹn kan fi wọ́n lẹ̀, torí lábẹ́ ológun gan a sọ̀rọ̀, lábẹ́ ológun a fi ẹ̀hónú wa hàn, lábẹ́ ológun a jà pé a fẹ́ jọba tiwantiwa. Ìjọba tiwantiwa tá a dẹ̀ ń fẹ́ yẹn pé kí ayé lè rọrùn fún gbogbo mẹ̀kúnnù ni, kì í ṣe pé kó jẹ́ pé kìkì àwọn kan ló máa yó bámbám, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo most Nigerians, kò ní sí jíjẹ, kò ní sí mímu, kò síṣẹ́, kò sí security, kò yẹ kó rí bẹ́ẹ̀. Education, ìjọba gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ public education, kò gbọ́dọ̀ máa lọ bó ṣe ń lọ yẹn. Health care, ìjọba gbọ́dọ̀ náwó lórí health care. A gbọ́ pé wọ́n tún fẹ́ lu àwọn teaching hospital tà, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, nítorí pé gbogbo àwọn iléeṣẹ́ ìjọba tán ti lù tà látijọ́ ẹ̀, over 500 iléeṣẹ́ náà ti lù tà, kò sí kankan tó múnádóko láyìíwá tán ti lù wọ́n tà. Àwọn tó rà á ní pọ́ńtọ̀ ńṣe náà kàn scrap àwọn iléeṣẹ́ yẹn tó ń kó gbogbo wẹ́dà sápò tiwọn. Ìdí nìyẹn tó fi di pé láti 1999 dì sí, àwọn billionaire a lè kà wọ́n, tó yẹ pé billionaire in dollars, ṣùgbọ́n tó yẹ pé most Nigerians wọn lè jẹ oúnjẹ méjì tó nítumọ̀ lójúmọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So nǹkan tá a fẹ́ ni pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó nítumọ̀, ètò ìlera, iṣẹ́ fáwọn ọ̀dọ́ tó ń jáde náwọn iléèwé, àti ọ̀rọ̀ security, kí hílàhílo kidnapping kó dópin. Kí gbogbo Nàìjíríà jáde, torí nígbà táwọn ológun wà ń bẹ láàfẹ́ wọn mọ́ ń gbà yẹn, a lè wá níjọba tiwantiwa kíjọba yẹn náà má tún ṣe ti àwọn ará ìlú, ó jẹ́ kìkì ìtẹ́lọ́rìn àwọn péréte nìkan ló máa jẹ́. Ní ìpínlẹ̀ Èkó yìí, wọ́n ti wó 26 markets láti 1999 tí tá ti bẹ̀rẹ̀ civilian administration. Ọ̀pọ̀lọpọ̀ hundreds of thousands of market women náà ti tì síta tí wọ́n rí ibi tajà mọ́. Ojú títì tán wà yẹn náà tán tún lé wọn kiri lójoojúmọ́. Ìyẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. Ilé mẹ̀kúnnù tí Jákàndé kọ́, ìyẹn ò sí mọ́. So gbogbo àwọn ètò tó lè mú kí ayé dẹrùn fún mẹ̀kúnnù, gẹ́gẹ́ bí ìwé òfin ṣe filẹ̀ ní section 2 pé kíjọba kọ́lé mẹ̀kúnnù, kíjọba ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó nítumọ̀, ètò ìlera tó nítumọ̀, ètò iṣẹ́ fáwọn ọ̀dọ́ wa.
Ó jà nítorí ẹnìkan o, à ń jà fẹ́ tọ́lu àkọ́ fún àwọn tiwa tán múlẹ̀ o. Tán bá fẹ́ fi wàhálà kọ́ fún wa freedom. Àwọn ò dìbò fún wọn o, àwọn tó dìbò fún wọn nọ́mbà lu ìjẹ o, lọ́jọ́ ń jẹjẹkújẹ. Àwọn ò dìbò fún wọn o. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ẹ bá bá wọn sọ̀rọ̀, ẹ tó bá mọ̀ wọn rí o, ẹ tí o mọ̀ tí o mẹsẹ̀ tó ń kó, kọ́ bá sọ wọn, kọ́ fi wọ́n lẹ̀ o, kọ́ fi wọ́n lẹ̀ o, kọ́ má yẹ kí ìlú yìí pín sí méjì o. Àwọn ò ń ṣe mọ́là o. Ọmọ Yorùbá rere làwa, Oòduà ni wá o, tọkàntọkàn.
Kí àwọn ìjọba kan bá wa release ẹni a very well recognized analyst àmọ́ ẹni bíi Sowore, Jalingo àti Ọláwálé Adébáyọ̀. Kíjọba kó jọ kán bá wa free wọn. Àwọn tó mọ̀ nípa ìyà tí mẹ̀kúnnù rí nìyẹn. Àwọn ta ní trust, ta ní hope. Kí federal government kan jọ nítorí Ọlọ́run kán bá wa release wọn. Ẹ̀tọ́ ènìyàn là ń jà fún, bó máa ṣe dáa. Ordinary wọ́n máa san 30,000 ní minimum wage, ó di wàhálà. Kọ́lọ́run kó jọ kó kó wa lóko ẹrú o, kó ṣàánú fún wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi Sowore sílẹ̀ o. Ẹ̀yin náà ní conscience, ẹ lọ́mọ. Ìjà mẹ̀kúnnù ló ń jà o. Fún àwa tá a lè dé government house, tá a lè bá government house sọ̀rọ̀. So ẹni tí agbẹnusọ wa nìyẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa tú wọn sílẹ̀, àti òun àti Jalingo àti Olúwọlé Adébánjọ. Kíjọba kó jọ o, kó ro tàwa mẹ̀kúnnù o, kó ro tàwa youth o. Kò síṣẹ́, kò sí nǹkan kan o. Kó jọ o, kán fi àánú, kán ṣàánú fún wa o.